Mo kí káàbọ̀ padà láti agbo àríyá, ìyẹn agbo amúlòdùn, níbi tí a ti lọ láǹfààní láti fi ẹsẹ̀ rájò. Máa ń sọ fún yín lóòrèkóòrè pé lábala yìí, aríyó tàbí òkòtó làwa náà, torí pé a mọ̀ pé a gbọ́dọ̀ máa ṣe eré ìdárayá láti fi ẹsẹ̀ rájò. Kò sí dẹ́lẹ̀ máa là kọjá, kò sí tó lè wà lórí ẹ̀mí yín. Àwa náà ń larú ẹ̀ kọjá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọba tó jẹ́ ká wà láyé, wà láàyè, tó jẹ́ ká wà ní ipò tá a wà yìí, wọ́n lùlù àgbọ́, ọpẹ́ ni o. A tó wá rí i pé bí àwọn náà ṣe ń jó, àwa náà lè fojú ara wa rí a rí i pé kánàyọ kánàyọ, Ọlọ́run ṣàǹfààní fún ojú wa, ó rí náà. Ẹ jẹ́ kí a dúpẹ́ látàrí pé àjò bóyá èèyàn ṣe tí wàá jó, ẹ fààyè lẹ̀ kí ẹ máa jó, torí pé ẹ kò sí tó lè máa ṣẹlẹ̀, inú wọn máa dùn nínú òdìdó aláṣẹ Ọlọ́run Elédùmarè. Wọ́n á kí n káàbọ̀ tí mo ti ṣàlàyé ṣáájú fún yín pé lábala tá a fi máa kásẹ̀ léní, àlejò wa, òdú ni wọ́n, òun kì í ṣàìmọ̀ fọlọ́kọ, ènìyàn pàtàkì àtàtà ni wọ́n pẹ̀lú láwùjọ, tí wọ́n sì máa bá wa pẹ̀kẹ́lu kókó tí a mú wá fún yín. Mo á gbé yín sí orí òǹbọ̀ òǹbọ̀ lẹ́ẹ̀kan nígbà tí mo ń ṣàlàyé ṣáájú pé tá làlejò wa. Àlejò wa ni Ẹ̀bùnolúwa Akínfẹ́ Felix, tí gbogbo wa ti mọ̀ pé lórí ètò yìí òun kì í ṣàlejò mọ́, wọ́n ti di òdú, torí pé ẹ̀yin Yorùbá náà tẹ́ jẹ́ àgbàlagbà lẹ́ni tí ewé bá ti ń pẹ́ lára ọ̀sẹ̀, ó ti ń dọ́ṣẹ́. Kí wá ní tí wọ́n bá wa pẹ̀kẹ́ lù, kí ni tí wọ́n bá yànnàná, kí ni tá a mọ̀ sọ àsọyépọ̀ lórí ẹ̀, tí wọ́n mọ̀ gbà wá nímọ̀ràn, tí wọ́n mọ̀ bá wa sọ, tí wọ́n mọ̀ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀? Òun náà ni ohun tí a lè pè ní ìpinnu, pàápàá jùlọ àwọn àbá ètò ìṣúná ọlọ́dọọdún tí a máa ń ṣe nípínlẹ̀ kọ̀ọ̀kan ní lórílẹ̀‐èdè kọ̀ọ̀kan ní, pàápàá jùlọ nínú ayé ọmọnìyàn kọ̀ọ̀kan. Ìyẹn ni wọ́n bá ṣe àtúpalẹ̀ lónìí pé bóòlù ṣe yẹ kó jẹ́, kí la lè pè ní àbá ètò ìṣúná, kí la lè pè ní ìpinnu, bá a ṣe mọ̀ pé inú ọdún tuntun, inú oṣù tuntun, inú ọ̀sẹ̀ tuntun náà la wà. Wọ́n mọ̀ gbé wa débẹ̀, wọ́n mọ̀ là wá lọ́yẹ̀. Àlejò wa, mo kí n káàbọ̀ sí orí ètò Káàárọ̀ Oòjíire fún ti ọdún 2025.
Ẹ ṣe atọ́kùn wa. Èmi náà dá yín lóhùn pé a kú ọdún tuntun.
Ah, ṣèyí ṣàmọ́dún.
Àmín.
Ọdún a máa rọ́dún.
Àmín.
Ọba tó jẹ́ kí a jọ ṣe àjọṣepọ̀ tó gúnmọ́ ní ọdún tó kọjá, tó wá jẹ́ ká tẹ̀síwájú, àjọṣepọ̀ wo ò ní bàjẹ́.
Àmín.
Láṣẹ Ọlọ́run Elédùmarè.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ yín pé bí a ṣe ń kàn sí yín òní ẹ̀ ń da ìkànnì wa lóhùn. Láṣẹ Ọlọ́run, owó ilé àtọ̀nà yín, Ọlọ́run á máa bá wa tẹ̀ wọ́n síwájú.
Àmín.
Ah, torí ìjọba àkókò, ẹ jẹ́ ká sáré lọ sínú ìgbọnnu ohun tí a fẹ́ ṣe àtúpalẹ̀ lónìí, tí ó jẹ́ ìpinnu fún ènìyàn, ètò àbá ìṣúná fún orílẹ̀-èdè àti ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ká wá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwa ènìyàn, torí àwa ènìyàn náà là ń dé ipò. Kí lẹ lè rí sọ sí bí àwọn èèyàn ṣe máa ń sọ láì èdè òyìnbó pé new year, new resolution, ọdún tuntun, ìpinnu tuntun, àwọn nǹkan ọ̀tun? Ǹjẹ́ níwòye tiyín, kí la lè pè ní ìpinnu ọ̀tun? Ìyún àkọ́kọ́, ìgbà wo gan ló yẹ ká máa ṣe ìpinnu?
Ẹ ṣe ìpinnu. Ìpinnu jẹ́ ẹ ní ìpinnu ọ̀tun. Tá bá dẹ̀ ní nǹkan ọ̀tun fún nǹkan dáradára ni. Ìpinnu jẹ́ nǹkan tó yẹ pé ó yẹ ká máa ṣe ní òrèkóòrè. Tá bá fẹ́ ṣe nǹkan, mo pinnu pé mi ní gun ọ̀kadà mọ́. Pé láàárín ibi dé ibi báyìí, mo ń fẹsẹ̀ mi rìn torí ìlera ara mi. Ìpinnu nìyẹn. Àwọn ìpinnu ó tún já mọ́ pé tó jẹ́ pé ọ̀rẹ́, ẹbí, mi ò fẹ́ bá ẹni báyìí rìn mọ́. Ó ti pẹ́ tí mo ti pe ẹni báyìí, ẹ jẹ́ kí n máa pe ẹni báyìí. Àwọn ìpinnu nìyẹn. Tó dé bá dẹ̀ jẹ́ ní ti iṣẹ́, ọdún tó kọjá bí àwọn nǹkan báyìí báyìí ló rí tí èèyàn rí tó jẹ́ bí àléébù ní ọ̀rọ̀ ètò ajé. Ìpinnu náà ni pé mo pinnu o pé ní ọdún tí mo wà yìí o, nǹkan tó ṣẹlẹ̀ yẹn mi ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí mi mọ́. Mo ti kẹ́ ẹ̀kọ́ kí n máa ṣe tẹ̀síwájú. So ìpinnu jẹ́ nǹkan tó dára tí olúkálùkù wa, ṣùgbọ́n àwa ti wá ti gbé lé happy ọdún lẹ́ẹ̀kan lọ́dún, pé lọ́dọọdún tó wá ti ń súnmọ́ ending of the year làwọn kan máa ń lérò pé ìgbà yẹn ni ìpinnu wọn.
Pé lọ́dọọdún ni, Yẹ káwọn ṣèpinnu.
Ṣùgbọ́n ìpinnu jẹ́ nǹkan tí ó yẹ ká máa ṣe ní òrèkóòrè. Bẹ́ẹ̀ni.
Ìpinnu jẹ́ tó yẹ ká máa ṣe lóòrèkóòrè.
Bẹ́ẹ̀ni.
Bímbọ́ Ògúngbè, nípa ìpinnu.
Abẹ́rẹ́ nǹkan. Èmi náà kúkú ń ṣe.
Èmi náà ṣe tèmi.
Ṣùgbọ́n púpọ̀ nínú àwọn ìpinnu wọ̀nyí, ṣé sábàbí ni àbí àìkójú òṣùwọ̀n wọn ẹni tó ń ṣe ìpinnu ló fi máa ń fà á tí ìpinnu fi ń yẹ̀? Ṣé sábàbí ni àbí àìkójú òṣùwọ̀n ẹni tó ṣe ìpinnu?
Ọ̀yìn kì í ṣe sábàbí, kì í dẹ̀ ń ṣe pé ẹni náà kojú òṣùwọ̀n. Kàn dàbí pé wọ́n ní afẹ́, man propose, God dispose. A lè kọ nǹkan 10 sílẹ̀. Nínú nǹkan 10 yẹn, a lè fẹ́ ṣe mẹ́wẹ̀ẹ̀wá tó lè má ṣe é ṣe fún wa nítorí pé àti ìrẹ́yọ̀ kan ṣe. Ṣùgbọ́n tá a bá ní ìpinnu pé okay o, nínú ọdún yìí nǹkan méjì, bó ṣe ń pọ̀ sí Òun ló máa ń fa bí pé èèyàn ò ní okun àti agbára. Tá bá dẹ̀ wo ọ̀rọ̀ orílẹ̀-èdè, a lè ní pé a fẹ́ lọ báyìí ká ra ọkọ̀ ₦200, ká tó débẹ̀ kó ti da 300 or 400. So kì í ṣe ẹ̀bi àwa èèyàn. Ṣùgbọ́n a máa rọ àwọn èèyàn wa, ìpinnu tá a bá fẹ́ ṣe, ká má jẹ́ kó ṣe èyí tí yóò pọ̀ ju agbára wa lọ.
Ṣé níbi tẹ̀ wá mú dé yẹn pé ká má jẹ́ kó pọ̀, kí àkàrà má bu, kẹ́nu má bu àkàrà kọjá ohun tó gbà,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìwé
kó má pòfóló.
Bẹ́ẹ̀ni.
Tá a bá gbé ọ̀rọ̀ ìpinnu ṣíṣe lọ sí ètò àti ẹ̀ka ìṣèjọba, ìjọba náà ṣèpinnu èyí tá à ń pè ní budget.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A ti ṣe ìpinnu bọ́jẹ̀tì 46 trillion báyìí, tó fún ẹ̀sùn mọ́ 47 trillion
49 trillion 49 trillion, ó wá ní dot kan, ó wá ní seven,
plus.
Ó ní point.
Ó wá ní point láàrin.
Èyí tó súnmọ́ tírílíọ̀nù tó súnmọ́ 50.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rò pé ẹnu wa ò bu àkàrà kọjá ohun tó gbà lórí ọ̀rọ̀ ìpinnu bọ́jẹ̀tì?
Ẹ ṣe atọ́kùn wa, ó lè máa dáa sí ni. Ẹnu wa ò bu àkàrà, ṣùgbọ́n àwọn ó ní àyípadà tó dáa, ó ní àyípadà tí ò dáa. Bẹ́ẹ̀ ni, torí pé láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ṣe bá rí àwọn ìpínlẹ̀ tó yẹ pé owó wọn gan wọ tírílíọ̀nù tí wọ́n fẹ́ fi ṣe bí ìlú River báyìí, tírílíọ̀nù lówó wọn.
Nípínlẹ̀ Rivers
Ní ìpínlẹ̀ Rivers lọ́hùn. Ní ìpínlẹ̀ Ondo, billions ní owó wọn. Ṣe wọn pé bí wọ́n ṣe ń ná owó yẹn sí àwọn ìpínlẹ̀ Rivers yẹn lẹ́nu kí ká tó wọ ọdún tuntun yìí báyìí, ṣe ni wọ́n ń ṣe àwọn nǹkan amúnúdùn.
Kóríyá fáwọn èèyàn.
Kóríyá fáwọn èèyàn, irú bí ọ̀nà, àwọn nǹkan tó yẹ kí ìjọba ṣe, ọ̀nà, omi, ẹ̀kọ́, ìlera, àwọn Iná mọ̀nàmọ́ná, ààbò, wọ́n ń ṣe.
Iná mọ̀nàmọ́ná.
So wọ́n dẹ̀ àwọn tó kù náà ń ṣe, gbogbo wọn ló ń ṣe, ṣùgbọ́n bó ṣe ṣe sí, wọ́n ṣe ń ṣe é sí ló yàtọ̀ síra. So àwọn ìpinnu wọ̀nyí náà, ohun ìṣúná yìí náà ló jẹ́ pé nǹkan tí wọ́n yóò tún fi bẹ̀rẹ̀. Irú bí àpẹẹrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, a ní wọ́n pè àṣúná owó wa ní bọ́jẹ̀tì wa ní bóyá ìsọ̀ndí restoration.
Ìsọdọ̀tun.
Ìsọdí ọ̀tun. So bọ́jẹ̀tì ìsọdí ọ̀tun òun ni wọ́n gbé kalẹ̀.
Lórúkọ tí ààrẹ wá fún.
Lórúkọ tí ààrẹ fún. Kí la dẹ̀ fẹ́ sọ di ọ̀tun? Àwọn nǹkan tí a ṣe lẹ́yìn tí a ṣe tán, tá a tún fẹ́ ṣe dáadáa. Tẹ́lẹ̀ wọ́n ní renewed hope. Báyìí sì báyìí sọ di ọ̀tun. So hope yẹn wọ́n fẹ́ sọ di ọ̀tun. Òun la dẹ̀ ti ń rí díẹ̀díẹ̀ yìí.
Àlejò wa, bí a ṣe wọnú ètò ìṣèlú tí a mọ̀ sí òṣèlú, tí a fi wá dé ibi ìpinnu tí ààrẹ ti ṣe fórílẹ̀-èdè yìí, tí a bá ní kí a wo ètò àbá ìṣúná ti ọdún tí a wà yìí tí ààrẹ gbé lọ sí iwájú ilé àwọn olófin, kí lẹ̀yin wò pé wọ́n ṣe tó dáa jù? Torí tí wọ́n ní yẹniyẹni kẹ́ni lè ṣe mí nínú tí wọ́n ṣẹ̀ ṣe àlàkalẹ̀, kí lẹ rò pé ah, eléyìí o, àgbẹ̀fà rẹ̀ wọ́n ṣe dáadáa? Ewu lẹ rò pé ó tó yẹ kí wọ́n gbọ́n wọ́ sí tó kù díẹ̀ káàtó?
Ẹ ṣe. Ní màá kọ́kọ́ bẹ̀rẹ̀ ní dáadáa wọn. Wọ́n ṣe pín sectors, àwọn ẹ̀yà tí wọ́n pín budget yẹn sí, ó tún dáa ju ti tẹ́lẹ̀ lọ. Torí tá a bá wo budget tá a wà yìí àti bóyá 2014 or 2013, ó yàtọ̀, bí ẹ̀kọ́, ààbò, ètò ààbò, infrastructure, ohun Amáyédẹrùn, ìlera, oye tí wọ́n kó oye tí wọ́n ń bù síbẹ̀, ó tún gbé páálí ju ti tẹ́lẹ̀ lọ.
ètò ààbò, ohun amáyédẹrùn fáwọn èèyàn. ju ti tẹ́lẹ̀ lọ.
Tó jẹ́ wípé àti àgbẹ̀, ètò ọ̀gbìn, àti bí àwọn èèyàn ṣe máa kúrò nínú ìṣẹ́.
ètò ọ̀gbìn, Tí àwọn olóyìnbó ń pè ní poverty.
Poverty, kò wọ́n ní pé tí iṣẹ́ òun pààyàn, ìṣẹ́ ló máa ń pààyàn.
Iṣẹ́ ni.
So tí iṣẹ́ bá wà, á tún dáa. Ṣùgbọ́n ibi tó kù sí ní ọ̀rọ̀ ká máa fi owó wa tí a ṣe ń san gbèsè.
A sì ń yọ owó nú owó san gbèsè.
owó San gbèsè. Ìyẹn gangan ló burú jù, nítorí pé ìyẹn náà lè fà á kíjọba má lè ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, 'cause ọkàn wọn ò ní sí níbẹ̀. So àwọn nǹkan wọ̀nyẹn, Àwọn nǹkan wọ̀nyẹn ni ìjọba ṣe dáadáa bí wọ́n ṣe pín àwọn àti ètò tí wọ́n fi lẹ̀, ṣùgbọ́n gbèsè tá à ń san ó pẹ̀lú nǹkan tó kù.
Ẹ wá jẹ́ kí n tún ti apá bí wò ó nígbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí Ọlọ́run kó ògbó àsábẹ́ wọn, ìyẹn Bọ́lá Ahmed Tinubu ọlọ́lá jùlọ, tí wọ́n ti ṣe àwọn àlàkalẹ̀ tí wọ́n ní fọ́dún 2025 tí a mọ̀ sí ìsọdọ̀tun tí wọ́n pe ètò àbá ìṣúná ní ẹ̀ka ti ètò ààbò. Nínú àlàkalẹ̀ ààrẹ, a rí i pé wọ́n gbọ́n síbẹ̀ dáadáa, wọ́n fẹ́ mójútó. Ṣùgbọ́n lẹ́yìn ètò ààbò, ní ìwòye tìyín, kí lẹ́yìn tó wò pé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, yàtọ̀ sí ẹ̀ka ètò ààbò tí ààrẹ ti gbọ́nwọ́ sí, ewu gan-an ló tún ṣe pàtàkì jù lẹ́yìn ààbò? Torí gbogbo àná là ń pè ààbò ní nǹkan àkọ́kọ́. Téèyàn ọba jẹun náà, tí ọba sáàbò, oúnjẹ ò ní ṣiṣẹ́ lára ẹ̀. Bákan náà, tó bá jẹ́ ti ilé ìwé ni, tí ò bá ti sáàbò, àwọn iléèwé wọn kàn lọ iléèwé ni, ètò ààbò wọn ò ní dájú. Ṣùgbọ́n ààrẹ ti ṣe bẹ̀bẹ̀, wọ́n ti sún ètò ààbò síwájú, wọ́n ti sún sókè. Káwá wò pé ètò ààbò wọ́n ti gbọ̀nwọ́ sí àbá ìṣúná tiẹ̀. Èwo lẹ tó wọ̀ pé bóyá lọ́dún tó ń bọ̀ o, nígbà tẹ́yà ètò ààbò ti ga sókè o, ètò owó ló tó yẹ kó kàn tí ó tún ga sókè nínú ètò àbá ìṣúná orílẹ̀-èdè?
Ẹ ṣe. Ètò tó bá yẹ, ètò tó kàn lẹ́yìn ààbò tí ó jẹ́ kí orílẹ̀-èdè àti àwọn borders wa, tí ó jẹ́ kí àlàáfíà wà, òun ni ètò ìtàwọn infrastructure.
Ohun amáyédẹrùn.
Ohun amáyédẹrùn. Nítorí pé tá a bá, ok, fún àpẹẹrẹ, a wà lálàáfíà.
Bẹ́ẹ̀ ni, a wà láyọ̀.
A wà láyọ̀. A nílò nǹkan tí yóò mú ayédẹrùn fún wa tí a ó lè máa wà. Ìgbà yẹn là wá ronú ẹ̀kọ́. Fún àpẹẹrẹ, bí ọ̀nà Lagos to Calabar tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ yìí, ṣé wọn pé ọ̀nà yẹn, ọ̀nà fún ètò ọrọ̀ ajé ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí ọrọ̀ ajé bá lọ dáadáa, economy wa yóò dára sí.
Bẹ́ẹ̀ni, ètò ọrọ̀ ajé wa dàgbàsókè.
Ètò ọrọ̀ ajé wa yóò dàgbà sókè. Tàwọn dẹ̀ tí wàá wọ ọ̀nà Badagry to Sokoto tí wọ́n ń ṣe lọ, tí wọ́n ti bẹ̀rẹ̀ àwọn ọ̀nà wọ̀nyí, nǹkan tí a nílò lọ́wọ́ ìjọba nìyẹn, ọ̀nà. Ṣùgbọ́n kó má wàá ṣe àárín àwọn ẹ̀kọ́ zero Badagry to Sokoto yìí, ọ̀nà yẹn yóò la ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ kọjá.
And
ìpínlẹ̀ tí ọ̀nà yẹn bá ti là kọjá, oríire ti dé bá wọn, nítorí pé nǹkan ọrọ̀ ajé wọn Wọ́n lè dà kò tá a bá ń ṣe nǹkan, ẹ̀tọ́ wa ni, èròǹgbà wa ni pé tá a bá lè bọ́ ara wa, tá a ti jẹun, èyí tó kù ká kó lọ síta, ká lè fi kó owó àbí ká fi ra nǹkan tá a nílò ní ìpínlẹ̀ náà, ká rà wá.
inú tó dàgbàsókè. ká lè fi kó orílẹ̀-èdè.
So àwọn nǹkan wọ̀nyẹn ní area infrastructure, ohun amáyédẹrùn, yóò dà sí.
Bímbọ́ Ògúngbè.
Àbúrò rẹ̀ báyìí, nínú àbá ìṣúná ìjọba àpapọ̀, àkọsílẹ̀ wọn ni wípé wọ́n ní èrò láti ná owó tó tó ₦14 trillion ó lé díẹ̀ lórí ọ̀rọ̀ owó àwọn òṣìṣẹ́, ìgbanisíṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ rò wípé iye tí wọ́n bù fún ìgbanisíṣẹ́, owó àwọn òṣìṣẹ́, owó oṣù, àjẹmọ́nú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a bá gbé lé iye tí gbogbo àbá ìṣúwó náà yìí jẹ́, a rí i pé ó ti fẹ́ kó ipa tó fẹ́ súnmọ́ ó lé díẹ̀ ní 20.
20%.
Ó ti lé ní 20. Ṣé ẹ rò pé ó dáa àbí kò tó àbó pọ̀ jù?
Ṣe tá a bá ká bẹ̀rẹ̀, ṣe hàn kí àwọn tí ìjọba àpapọ̀ fẹ́ san owó fún wọn yìí, àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ ni. Wọ́n dẹ̀ ti mọ data wọn. Ìjọba àpapọ̀ dẹ̀ mọ̀ pé tóun ò bá sanwó òṣìṣẹ́ òun, àwọn òṣìṣẹ́ ò ní pa owó tí òun yóò ná wọlé. So ní èròǹgbà tèmi, owó yẹn ó kàn dàbí bí minimum wage wa. Ó dìgbà tán bá tún review irú nǹkan wọ̀nyẹn. Àwọn kì í tẹ́lẹ̀ owó yẹn ò tó yẹn. Owó tí wọ́n ń fún àwọn ní budget fún àwọn òṣìṣẹ́ Kò ga tó yẹn. But ìgbà tí wọ́n ti wá review minimum wage ló jẹ́ kó lọ sókè sí. Ó dẹ̀ túmọ̀ pé gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ ní abẹ́ ìjọba àpapọ̀ throughout ní láti January or December ni yóò gbowó. Ìtókù náà yóò, èyí tó jẹ́ sì máa ṣẹ́kù sì máa ṣẹ́kù. So a rí pé nǹkan ìdàgbàsókè tó dára ni díẹ̀díẹ̀, ṣùgbọ́n Ìgbésẹ̀ tó dára ni, ṣùgbọ́n àwa tún wá dáa kan tíjọba àpapọ̀ ń fowó òṣìṣẹ́ jẹ òṣìṣẹ́.
Ìgbésẹ̀ tó dáa ni. Níyà.
Wọ́n rí owó wọn gbà, ṣùgbọ́n tó bá tún lè tún bí akán tó parí ọdún 4 wọn, ọdún 4 àléfà rẹ̀, kán bá wa tún review minimum wage yẹn. Tó bá tún wá review ẹ̀, ẹ̀ wá rí pé percentage tó kan àwọn òṣìṣẹ́ á tún lọ sókè sí, á tún kọjá 20%.
Tí mo bá gbọ́ yín yé, ẹ jẹ́ kí ẹ̀ ń taná sí ètò àbá ìṣúná tí ààrẹ wa gbé wá fún wa. Tá bá ní ká wò ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún ògbólógbòó 2024 tá a lò tán yìí, tí ààrẹ ṣe bọ́jẹ̀tì tuntun sí ilé àwọn aṣòfin, a rí i pé owó tó dé tó jẹ́ àlékún bá iye tí ó jẹ́ bọ́jẹ̀tì ọdún 2024, ó ń lọ sí bíi 41.9% tó fi ṣe àlékún, tó túmọ̀ sí pé wọ́n fẹ́ẹ̀ dẹ ìdá méjì ní tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ la tó gbé gorí owó tí ààrẹ ṣẹ̀ ṣe àtúpalẹ̀ rẹ̀. Tí a bá wá ní ká wò ó, ṣé ẹ̀yin ò rò pé iléeṣẹ́ ìjọba, tàbí ká sọ pé àwọn tó wà níjọba, bóyá ààrẹ ni o, igbákejì ni o, gba àwọn tó wà nípò àṣẹ, owó tí wọ́n ń lò láti ṣe iṣẹ́ àjùmọ̀ṣe àbí iṣẹ́ fún àwọn iléeṣẹ́ ìjọba yìí, ṣé ẹ̀ wò púpọ̀?
Iṣẹ́ ìlú.
Torí tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú ọdún tá a lò tán yìí la gbọ́ pé wọ́n ya owó kan sọ́tọ̀ fún iléeṣẹ́ igbákejì ààrẹ, owó tùlùtùlù láti tún ṣe, láti ṣe àwọn oríṣiríṣi. Ṣé ẹ rò pé owó tá à ń lò, tá à ń ná sí ẹ̀ka ètò ìjọba yìí gan, àbí owó tí àwọn aláṣẹ yìí ń gbà, ṣé kò ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè?
Ṣe àtọkùn wa, owó yẹn ìpalára ló jẹ́ sí lọ́nà tí wọ́n fi ń rí owó yẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n ní epo $75 per barrel là ń tà síta. À ń ta $75 per barrel síta, ṣùgbọ́n owó dọ́là kan ó jẹ́ ₦1,400. Gbèsè ṣì ni.
Gbèsè ní.
Gbèsè ni fún wa. Owó tá a dẹ̀ ń sọ tí wọ́n ń yà fún ilé ààrẹ tí wọ́n tún ṣe, dandan ni kíyàn tí wọ́n tá bá ṣe aláwọn kan lọ́dún yìí sìn báyìí tó pé gbogbo nǹkan ilé wọn ni wọ́n kó, tí wọ́n kó dáa, tí wọ́n kó fáwọn èèyàn, tí wọ́n tún ṣe. Ó dáa kí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn owó wọ̀nyẹn ti ń pọ̀ jù. And tó bá máa fẹ́ ṣe kíní wọ̀nyẹn, tá bá wo ìṣúná yìí, gbogbo nǹkan tó ń sọ fún wa yìí sí báyìí, ọ̀pọ̀ nínú ẹ̀ ni wọ́n máa lọ yá owó yẹn ni Láti fi ṣe.
Láti fi ṣe.
Owó tá a yá tó yẹ ká fi ṣe ìlú dáadáa, tá a fi ń ṣe bí ààrẹ fẹ́ travel, dandan ni káàrẹ travel. Táàrẹ ò bá travel, kò ní lè lọ fa àwọn tó bá yẹ kó wá invest sí orílẹ̀-èdè wa, ṣùgbọ́n wọ́n wò síra.
Irú ìmọ̀ràn wo lẹ lè gba ìjọba tó bá jẹ́ pé wọ́n lè tẹ́tí sí yín lọ́wọ́lọ́wọ́ báyìí, tàbí nígbà tí wọ́n bá ní àǹfààní láti gbọ́ ohun tí ẹ fẹ́ sọ yìí? Irú ìmọ̀ràn wo lẹ lè gba ìjọba lórí ọ̀rọ̀ epo àti ẹbu epo tá a ní lọ́wọ́lọ́wọ́? Torí pé kí ni, ìròyìn kan jẹ jáde lẹ́nu ọjọ́ mélòó kan tó sọ pé iye epo tí à ń wà jáde láti inú ilẹ̀ kò lè tó ẹbu ilé epo tí a ní àti ti Dangote, kò lè tó wọn láti fi ṣe iṣẹ́, láti fi fọ epo jáde. A sì ní àwọn ilẹ̀ tó kún fún epo rọ̀bì. Láì ṣe àní-àní, àwọn ilé tí wọ́n ń pè ní oil field tá a ní is very close to 150, tí oil well tá a ní tó lé ní 1,200. Àwọn oil well wọ̀nyí àti àwọn oil field wọ̀nyí, ṣé ẹ lè gba ìjọba nímọ̀ràn pé owó tí wọ́n fẹ́ ná lórí ètò ìṣèjọba, èyí tí a lè pè ní overhead cost, èyí tó jẹ́ tírílíọ̀nù 18 ní overhead cost yìí, ṣé ẹ lè gbà wọ́n nímọ̀ràn ibo nìkan náà sí gan-an? Ṣé láti lè mú epo rọ̀bì tó pọ̀ jáde sí ni àbí bò ni?
Ṣe àtọkùn wa, nínú year 2025, a ní wọ́n ní fún wa ní ìsúnmọ́ pé 2.06 million per barrel, million barrel per day ni àwọn lérògbà Láti mú jáde.
láti mú jáde.
Ó dáa tó bá mú jáde, ṣùgbọ́n overhead cost yìí, ibẹ̀ gangan ni corruption wà. Bẹ́ẹ̀ni, ibẹ̀ gangan ni corruption wà, and a lè mú kúrò ńlẹ̀, wọ́n lè minimize ẹ̀ ní kàkà tó máa fi put channel kan, àwọn náà máa fẹ́ dán. Ẹni tó bá wá kí wọ́n lé ibẹ̀ náà lè ní gba 10 million, gba 5 million, ṣùgbọ́n kí wọ́n bá wa kí wọ́n channel ẹ̀ sí. Ṣèbí òun la rí pẹ̀lú akitiyan wọn ní Port Harcourt bẹ̀rẹ̀ iṣẹ́, pẹ̀lú akitiyan wọn náà ní Warri.
Bẹ̀rẹ̀.
Warri tún bẹ̀rẹ̀ iṣẹ́. So àwọn owó wọ̀nyẹn tó bá lè bá máa bá wa gé.
Ṣé ká sọ pé ká gbà wọ́n nímọ̀ràn ni, àbí ká sí wọn ní gbẹ́rẹ́ pàkọ́, àbí ká kì wọ́n ní lọ pé ntí owó overhead cost yìí fẹ́ ṣe, kọ́ kúkú darí ẹ̀ sí bí epo rọ̀bì ṣe máa máa jáde lọ́pọ̀ yanturu ju ti tẹ́lẹ̀ lọ?
Ọlọ́run ṣe mú ọjọ́ wa, àlejò wa tí a tún fọ́ Torí pé wọ́n ti ń tẹ́wọ́ sí wa ní ilé agbára pé àsìkò wa ti ń lọ, ṣùgbọ́n ẹja sáré ju eléyìí mọ́ ká máa fi ṣe lọ.
ní wẹ́wẹ́.
A ti lọ sí ọ̀dọ̀ àwọn aráàlú, àti sọ ohun tí ń jẹ́ ìpinnu, a ti lọ sí ẹ̀ka tìjọba àti ìyẹ̀wò. Kí ni ẹ ṣe lè wò ó, tàbí kí n sọ pé báwo ni ẹ ṣe fẹ́ wò ó láti bá àwọn èèyàn wa sọ̀rọ̀? Torí pé tí a bá ní ká wò gbòòrò, ká fi ìjọba sáàyè ìjọba, ká fi àwa ara wa sáàyè ara wa, àwọn èèyàn ń sáré kọjá kádàrá látàrí pé àwọn ìpinnu tí wọ́n ti ṣe, tàbí kí n sọ pé àwọn tí wọ́n fẹ́ rí lọ́dún tuntun, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ bá rí àwọn àkọsílẹ̀ tó fẹ́ ṣe, kí ni tẹ́ lè sọ lórí àwọn èèyàn pé ìpinnu tẹ́ ṣe dá o, ṣùgbọ́n bóyá eré tẹ́ bá fẹ́ sá kó mọ níwọ̀n, àbí kí lè jẹ́ kí àwọn èèyàn wá mọ̀, torí pé làálàá kìràkìtà ọ̀dọ́là bí Yorùbá ṣe sọ, orí ẹni ni. Kí wàá lè gba àwọn ọ̀dọ́ wa lásìkò yìí tí wọ́n ń sáré kọjá kádàrá?
Ṣe àkọ́kọ́, máa kọ́kọ́ rọ̀ wá pé ká ní gbogbo ipòkípò tá a bá wà, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Torí Ọlọ́run ló gbé wa débí yìí. Ohun tá a dẹ̀ máa dà, Ọlọ́run ti mọ̀. Ṣùgbọ́n àìmọ̀ àsìkò Ló ń dààmú ẹ̀dá.
ló ń dààmú ẹ̀dá.
So màá rọ àwọn àwa èèyàn, àwa ọ̀dọ́ pé ká má lé nǹkan tí a bá yẹ ká lé. Bẹ́ẹ̀ ni, 'cause wọ́n ní ẹni tó bá fà á, tó bá já mọ́ lọ́wọ́, tó bá já, kò ní ìtumọ̀ mọ́. Ṣùgbọ́n ká máa tó ṣe, ìwọ tó níṣẹ́, fi iṣẹ́ ẹ lé Ọlọ́run lọ́wọ́. Ìwọ tó ń kàwé, fi ìwé lé Ọlọ́run lọ́wọ́. Ẹni tó bá ní okòwò, kó fi lé Ọlọ́run lọ́wọ́, nítorí pé ayọ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni, nínú ọdún 2025, ayọ̀ ń bọ̀ wá.
Ayọ̀ ọ̀hún yóò sì bá èmi àti yín láyọ̀ àti lálàáfíà.
Àmín.
Nǹkan ò ní ṣe wá láburú, kò ní ṣe ẹ̀mí wa. Tí nǹkan bá máa ṣe wá, nǹkan dáadáa ni ó máa jẹ́. Kódà ní lọlẹ̀, tá a bá lọlẹ̀, bóyá fẹ́ tẹríba, fẹ́ wọnú ọkọ̀ òfurufú ni, láṣẹ Ọlọ́run Elédùmarè.
Àmín.
Àlejò wa, a kí yín pé àpè yín ẹ jẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́wọ́ èmi lórúkọ èmi àti Bímbọ́ àti gbà wá láṣẹ. A kí yín pé ẹ ṣé. Torí àkókò wa ni àbá kí yín jù bá lọ. Ẹ̀yin èèyàn wa, àkókò ó ti sáré mọ́ sọ fún wa, àkókò súré tètè kò dúró de èmi, bákan náà ni kò dúró de Bímbọ́ Ògúngbè lórí ètò yìí títí ọ̀la láṣẹ Ọlọ́run Elédùmarè tá a tún máa láǹfààní láti wá sójú móhùnmáwòrán yín lórí ìkànnì yìí ní orí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire bí. Orúkọ mi ò yípadà o, Balógun Tajudeen Aládé yín náà rè, ọmọ ọlẹ́dẹ̀mọ̀pọ̀ àrògùn níbi tá a ti ń jí lálá ọ̀sọ́, tá a ti ń fojoojúmọ́ dára bí ẹ̀gbin, ló ń kí yín pé ó dọ̀la o. Ṣùgbọ́n kó tó dọ̀la ọ̀hún, ẹ má gbàgbé mi, a máa sọ fún wa pé ẹ jẹ́ á máa mú mi. Ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ nínú àgọ́ ara wa, a lè mọ̀mọ̀, ṣùgbọ́n ó ṣe iyebíye. Ẹ máa gbọ́ tí n bá ti sọ fún yín, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ gbogbo nǹkan ló níwọ̀ntúnwọ̀nsí. Ẹ má jẹ mi o. Títí ọ̀la tí máa tún pàdé yín láṣẹ Ọlọ́run Elédùmarè, inú ayọ̀ àti ìdùnnú tí mo fẹ́ fi yín sílẹ̀ ní kí n ti bá yín pàdé. Ó dàbọ̀.
Gbogbo ẹ̀yin ará ilé, ẹ ṣeun, ẹ kú ìbánigbétò yìí. Káàárọ̀ òjíire, káàárọ̀ òjíire. Àwa la lèdè, àwa la làṣà. Yorùbá ló lèdè, ló làṣà. Iléeṣẹ́ Kaftan Television Yorùbá, àfojúsùn ayé tó rẹwà. Ẹ̀yin la máa bá, àwa la máa wá. Ẹ kú kàlẹ̀, ṣeun tẹ́ bá ní gbọ́ tí o tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Lọ́la tá ò tún máa pàdé ayọ̀. Ẹ kú àsìkò yìí.
Àti èmi àti Bímbọ́ Ògúngbè àti àlejò wa tí wọ́n darapọ̀, tí wọ́n bá wa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìyìn tí àmúwáfẹ̀yìn ara lé lónìí, iyùn Akínfẹ́ Ẹ̀bọ̀lúwa Felix láńdúpẹ́, tí a sì ń gbàdúrà fún gbẹ̀yìn ara lé pé àjọṣepọ̀ wò ní bàjẹ́, ojú tí ẹ wá fi ń wò wá ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa ìgbọ́ràn ní kò mẹ́, ojú tí ẹ fi ń wò wá ìríran ní kò mẹ́. Láyọ̀ tí a fẹ́ fi yín sí oníká tó bá yín pàdé láṣẹ Ọlọ́run Elédùmarè lọ́la.
Tátùn máa sójú mú máwòrán yín tíṣẹ́ ọ̀la ọ̀hún. Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọn mi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.